Kò wà uniquely unique tó nǹkan tí àwa Yorùbá jẹ́ tasẹ̀ ní. Wọ́n wá wá gbogbo ọ̀nà láti gbà wá, láti gba ilẹ̀ wa. Nǹkan tí àwọn yẹn tó mọ̀ wípé wọn ò ní, tó jẹ́ pé títí wa yẹn ló tún wà unique ju tiwọn lọ, àwa sọ títí wa nù, àbádàn ni títí wọn tí ò tó yẹn, ibẹ̀ làwa lọ. Òun la fẹ́ para wa kúlé lórí. Language lónìí, ọmọ Yíbò nílẹ̀ kò ń ṣe Lagos State, gbogbo ilẹ̀ Yorùbá ni. Ṣàṣà ọmọ Yíbò ló máa rí tí ò ní sọ Yorùbá dànù fún ẹ. Ẹ wo irú Nkechi náà, Nkechi Blessing. Ṣọmọ Yorùbá ni? Ọmọ Yíbò pọ́nbélé. Ọmọ Yíbò pọ́nbélé. Tẹ́ bá tún mọ àwọn tó tún jọmọ Yíbò nínú Nollywood industry tí wọ́n sọ Yorùbá dáadáa, ẹ help mi, ẹ máa bá mi kọ síbi comment section kájọ ṣe. Ẹ mọ̀ pé mi máa ń like pé kájọ máa ṣe show ni. Mi kàn fẹ́ kẹ́kọ̀ọ́ máa wò mí torí mi fẹ́ kí show máa wà boring. God bless you, Adéolú Tóbi, Regina Chukwu, God bless you. Ó yá, ó yá, ẹ máa bá mi kọ síbi comment section. Wọ́n pọ̀ bàjẹ́. Ó yá, irú Desmond Elliott báyìí kò ń ṣe fully Yorùbá. Ìyábọ̀ Òjó, ṣé Ìyábọ̀ Òjó ń ṣe Yorùbá náà? Ọmọ Ìjẹ̀bú ni. Ikeduba, Chioma Chukwuka, Kevin Ikeduba, yà Ramsey Nouah, ó dẹ̀ pé half Yorùbá half kìíní. Kevin Ikeduba ọmọ Yíbò yanrantí ni. Ṣe bẹ́ẹ̀ gbé Yorùbá lẹ́nu wọn? Ṣé wàá gbé Yorùbá ẹnu Nkechi Blessing, wàá ní kò ń ṣọmọ Yorùbá? Wàá gbé Yorùbá lẹ́nu Kevin, wàá ní kò kì í ṣọmọ Yorùbá? Tóyìn Àyímakù, God bless you. Mercy Aigbe, wàá gbé Yorùbá lẹ́nu Mercy Aigbe. Gbogbo wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n bí wọn sẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọn sẹ́kọ̀ọ́. Wàá gbọ́ Yorùbá lẹ́nu gbogbo wọn yẹn. Ẹ kì í ṣe lókè pé wọ́n bí wọn sílẹ̀ Yorùbá, sorry, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n bí wọn sílẹ̀ Yorùbá. Ṣẹ́gun Arínṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n bí wọn sílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọn sílẹ̀ Yorùbá, wọ́n dàgbà nílẹ̀ Yorùbá. Tí ẹ bá ń gbọ́ èdè Yorùbá lẹ́nu wọn, ìwọ tó jọ́mọ Yorùbá, wàá fẹ́ máa la bọ. Ìwọ ọmọ Yorùbá, tó bá ní pé kẹ́ ṣe competition lórí ọ̀rọ̀ Yorùbá, ǹjẹ́ lè win wọn bí? Ẹ lè rí wọn win torí pé ẹ ti sọnù. Ibẹ̀ yẹn ní kọ́kọ́ o. Ǹjẹ́ kẹ́ lè mọ̀ wípé a ti hanra wa léèmọ̀ jìnnà? Àwọn ọmọ tàbí àwa ti ṣe mistake. Ricardo Agbor, God bless you. Shan George, àwọn ọmọ tí ìwọ àtẹ̀mí bí, ǹjẹ́ a jẹ́ kí wọ́n gbọ́ kọ́kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá bí? Ǹjẹ́ wọ́n gbọ́ nǹkan tí mò ń sọ yìí? Ṣáwọn ọmọ wa gbọ́ débi pé tàbá ìwọ àtẹ̀mí bá wá ń sọ story tá fẹ́ san ìtàn ilẹ̀ Yorùbá fún àwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú, tí ìwọ àtẹ̀mí bá dàgbà, tá dògbó, tá ò sí mọ́, tó máa kú generation àwọn ọmọ yẹn, ǹjẹ́ àwọn ọmọ yẹn gbọ́ nǹkan tá à ń sọ? Ǹjẹ́ nǹkan Yorùbá Nation Movement, ọ̀rọ̀ ìran àwọn tó ń ṣe Yorùbá, àwọn tó jẹ́ campaigner nínú Yorùbá Nation Movement, ìwọ tó bá pẹ́rẹ́ ẹ lọ́mọ Yorùbá nídìí ìyá, nídìí bàbá, tó rí àwọn Yorùbá Nation, tó rí Yorùbá Nation Movement as your number one enemy, wàláì, edìyẹ tó ń jẹ̀sà, tó ń jẹ àlùbọ́sà lọ̀rọ̀ ẹ no, tó yàgbẹ́ sí ìsàsùn kó ṣàlùbọ́sà. Ẹdìyẹ tó lọ yàgbẹ́ sínú ìsàsùn, ṣé kò mọ̀ wípé tóun bá tó bá ti yí òun lọ́rùn, tó fẹ́ yí òun máta, inú ìsàsùn yẹn náà ni wọ́n ò fi ṣe é? Ṣùgbọ́n gbà tó ti wá lọ yàgbẹ́ síbẹ̀, lóòótọ́ wọn ò fọ ìgbẹ́ yẹn kúrò o, ṣùgbọ́n sójú àpálẹ̀ ìjójú ara àti sun ara ẹ̀ ló bàjẹ́.